My beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, hey, wonders, they say it shall never end. Finally, finally, evidence to bring down Wunmi Cynthia Adebanjo and Wunmi Mama alongside others has finally resurfaced inside this very update wey una wan watch. So, hey, hey, normally, normally, we know to say we are getting closer to this justice. As an insider, this one no be outsider before we go start dey doubt am, finally say and review a lot inside this very update as she respond to Bukky Jesse and others wey no wan believe with more evidence to make us believe say all the things wey she dey talk no be lie at all at all. Guys, make I no take much of una time. Make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Rekis, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning subscribers, una own no go ever spoil by the special grace of God. Let's go there, guys.
Mo ti gbọ́, but mi ì tí gbà. As long as ṣẹ́rí Bukky Jesse, I know you are older than me, àǹtí mi lẹ jẹ́, ó dùn mí, ó dùn mí nígbà tẹ́ sọ pé èmi ni mo wá bá yín fún sórí àwọn family mi. Ó dùn mí gan, àmọ́ ọba dákẹ́dájọ́, mo ti fa gbogbo ẹ̀ lẹ̀ fọba dákẹ́dájọ́ because I didn't come to you to talk about my family. And I'm going to say this: mo gbọ́ àmọ̀ràn yẹn. Bí mo ṣe wà yìí, tí n bá gbé nǹkan tó jẹ́ àmọ̀ràn, mo máa ń gbọ́, mo máa ń accept. Àmọ́ o, ojú ogun sì le o, ó ń gbóná fẹlifẹli. Àwọn people yìí, wọn jáde sọ̀rọ̀. The shoes were different. Ẹ jọ, ṣé oníṣẹ́ ni Mohbad ní ló ṣe jẹ́ shoe kan ṣe ló ń wọ̀ pẹ̀lú narrative wèrè tọ́wọ̀n yẹn ń gbé jáde? Ṣé ẹ mọ̀ pé awọ tèní má wọ tàná ni olóògbé? Ẹ ò mọ̀ pé olóògbé, mo notice ẹ̀ gan pé ó dà pé ó like bàtà àti jean. Kò sí nǹkan tí olóògbé ò ní wọ̀. Ó like múra. He love to look so good. UK tó sì lọ tó sì dé yìí, ó sì ní oríṣiríṣi bàtà tó rà bọ̀ ní tó lọ tó dé yìí. Nígbà tí òun ṣe oníṣẹ́, awọ tèmi má wọ tànà, òun lolóògbé. Narrative wèrè táwọn yẹn ń gbé jáde, ẹ wo, for you to know I wasn't lying. Ìgbà tó bá yẹ pé mo fẹ́ parọ́ ni tẹ àbí tẹ́ ó jẹ́ pé rọ́ ni mò ń pa, ìgbà tẹ́ni yẹn gbé bàtà yẹn wá lánàá, what did I say? I said it is different. Mo ní pé ó yàtọ̀. Or is that not what I said? Mo ní bàtà mọ́mí jókèm, ẹ̀ka lẹ́ ìyá mi, ẹ̀yin abiyamọ tó tó, ẹ̀ka lẹ́mà. Mo ní bàtà tó gbé wáyé, ó yàtọ̀ sí tó mo fi wọ̀nyí. Tó bá yẹ pé mo kàn fẹ́ manipulate àbí mo fẹ́ parọ́, màá sọ fún yín pé òun náà ni. Ẹ̀yin àtèmi dẹ̀ rí pé ó yàtọ̀. Ibẹ̀ ló yẹ kẹ́ ti fura sí mi pé, ah, lady yìí ń parọ́ ni. I said that was Nike and the other one was Lacoste. I didn't say it was the same. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé mi ò kí ń parọ́ mọ́yàn. Mi ì dẹ̀ lè torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa kí n sọ pé ẹ Àràbù is accepted. No, ìyẹn ò sínú dictionary tèmi. I will say it as it is. Tí n bá tí ì rí òótọ́ ọ̀rọ̀ yẹn, tẹ́ bá ṣe tẹ́yìn bá ti rí òótọ́ ọ̀rọ̀ tẹ́mi ò tí ì rí lárídájú, èmi sì máa sọ fún yín pé sẹ́ nǹkan tẹ́ ń sọ yẹn ò rí bẹ́ẹ̀. Until tí n bá rí, máa support yín, because tí n bá support yín láì rí, Tó dẹ̀ tí mi ò ṣọ̀pọ̀ ẹ̀yìn ò rí tí ẹni yẹn get in trouble ńkọ́? He love wearing sneakers. Ṣé máa mọye gan tó máa ti fi tọrẹ? Ẹ máa mọye tọrẹ máa dé tó máa ní pàdé ẹ̀, bàtà ilé yìí, èmi máa kó lọ o, mò ń kó lọ o. Narrative tiwọn, wọ́n wá screenshot ọwọ́ mi. Àṣẹ́yìn náà máa ń wò mí, àṣàwọn náà máa ń wá bí wọ́n screenshot ẹ̀ lọ́wọ́ mi, wọ́n lọ máa jẹ pẹ̀lú ìtẹ́niyẹn lọ gbé wá. Ọláolúwa Sam, that's exactly what I said. The sneakers didn't fit her. It was oversized. I said that earlier. So narration tiwọn yẹn, to hell with that narration. He loves to look good. This guy loves looking good. And he wears nice sneakers. Kò dẹ̀ ń ṣèkanṣo lóní ibi tó rí tí wọn ò ti pé nìyẹn. Ṣé kanṣo ló ní sneakers kanṣo ló ní? Kọ́ máa stream mi, mo sọ pé wọ́n lè ṣe kọ́ máa wò mí, àfi kọ́ ń wò mí. Kọ́ bá wò mí, ọkàn wọn ò ní balẹ̀, àfi kọ́ wò mí. Pé wá ṣe give away ń bí ni mo kàn ní kí n address ṣoṣooṣo ni. So Sister Bukky, mo ti gbọ́ yín. Nínú ọ̀rọ̀ tẹ́ sọ, mo mú àmọ̀ràn díẹ̀ ń bẹ. A lot of people náà wọ́n ti send message sí mi and all that. Ẹ má gbàgbé kó ju ogun la ṣe wá o. Wọ́n jókòó ti PayPal grandma. Ṣẹ́yìn mọ̀ pé ìyá Wùnmí máa ń pè sórí show jókòó ti PayPal? Tẹ́ bá rántí, ẹni tó bá wà ní orí show jókòó ti PayPal ní gbogbo time tí nǹkan kan ṣẹlẹ̀ láàrin òun àti Tọ́lání, tó ń drag Tọ́lání, ó receive àwọn kọ̀ọ̀kan tó ní à grandma, okay grandma, mo ti gbọ́, mo ti gbọ́. Ìyá Wùnmí nìyẹn. Tí jókòó tí PayPal bá ti ń fa nǹkan pẹ̀lú èèyàn àbí tó ti ń sọ̀rọ̀ lọ́wọ́, tó torí kọ́ yẹn tó sọ fún yín pé òun ń bọ̀, tó wà lórí show tó sọ fún yín pé òun ń bọ̀, tó dẹ̀ ń sọ pé grandma, mo ti gbọ́, grandma, mo ti gbọ́, ìyá Wùnmí ló ń bá sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé mi àtàwọn ènìyàn ti wà tẹ́lẹ̀ kó tó di pé mo rí òótọ́. Ìyá Wùnmí máa ń pè wọlé sórí show Jókòtádé. Tèmi nínú ẹ Jókòtádé, ó ní nọ́mbà tá à ń wá cousin mi, àbúrò ẹ tá à ń wá àǹtí mi, àbúrò bàbá mi. Jókòtádé ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. As a matter of fact, tán bá pe ìyá Wùnmí, tí ìyá Wùnmí ò bá gbé kọ̀, Bukky Jesse, tẹ́ bá láǹfààní àti rí show yìí o, tẹ́ bá láǹfààní láti rí show, MFM is watching me. Ayé yẹn ti là basket ṣìjà rẹ MFM múlẹ̀, MFM ti lulẹ̀, ó ti lulẹ̀. Ṣe get? As a matter of fact, tẹ́ bá pe ìyá Wùnmí, tẹ́ bá pe ìyá Wùnmí tí ò bá gbé fóònù, tí Jókòtádé bá pe ìyá Wùnmí tí ò gbé fóònù, ó máa gbé fóònù fún Tàǹwá, ó máa pe Tàǹwá, ó máa pe Tàǹwá, Tàǹwá ló máa wá jẹ́ kó bá ìyá Wùnmí sọ̀rọ̀. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Èmi mà ti fìjà fọlọ́run jà tẹ́lẹ̀, mo ti dákẹ́. Ẹ̀yin èèyàn ẹ̀ mọ̀, èmi ti fìjà fọlọ́run jà, mo ti dákẹ́, mo ti ń ṣe show mi lọ, mo ti láwọn tèmi bá tiẹ̀ ju tá a wọ 100 tó jẹ́ below 100 lọ wà àti vibes àtijọ́ ń ṣe show ara wa lọ. All of a sudden, Ọlọ́run dẹ̀ fi àṣírí. I should direct Mama Mohbad to the right people. Ẹ rí ọ̀rọ̀ ìyá Mohbad àti bàbá Mohbad àtàwọn team bàbá Mohbad, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀ o. Àti ìyá Mohbad àti bàbá Mohbad àtàwọn team bàbá, Ọlọ́run á bá everybody yanjú ẹ̀. Nǹkan tèmi mọ̀ ni pé Big Ese, you talk too much. Okay, block mode.
No time to waste time. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀ o. Abeg rest. Okay, abeg rest. Jẹ́ kí n block wọn náà. Jẹ́ kán bá wọn sọ̀rọ̀ ẹ́. Ìyẹn ò ní kí nǹkan tó máa ṣẹlẹ̀ má ṣẹlẹ̀. Ìyẹn ò ní kí Wùnmí save ṣe get. Ìyẹn ò ní kó save. Àmọ́ ẹ kí n tiẹ̀ fọwọ́ lẹ́rán náà, kẹ́ máa ṣe lọ tẹ́ bá ṣe fẹ́ ṣe, ká máa wò. Mo rí all kind of ẹ jẹ́ kí n yanjú ọ̀rọ̀ Àǹtí Bukky kí n tó kọ́ sí yẹn. Comment section yẹn kan ló béèrè lọ́wọ́ mi. Àǹtí Bukky, mo ti gbọ́, mo ti gbọ́. If they come for me again, wàhálà ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀ gan. Màá mú fún wọn. Gbogbo àwọn tó ń drag mi, àwọn apọkọjáyé yẹn, ìsàn wẹ́wẹ́ ni wọ́n. Mi ì bá wọn lẹ́jọ́, mi ì bá àwọn apọkọjáyé ní ẹjọ́. Àwọn tá a jọ lẹ́jọ́. Angel Flashy, abolórí burúkú ni ẹ́. Àìsàn àwọ̀ kúdí àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi sọ̀rọ̀, mo ti gbọ́. But èmi ò ráyè gbogbo àwọn apọkọjáyé yẹn. They come for me again. Wọ́n gbé ní tìsíta, wọ́n tùtùkùtù, wọ́n try láti tùkùtùkù. Màá tún jáde fún Jùmọ̀kẹ́ àti Wùnmí àti Yàtúndé. Mi tiẹ̀ tí bẹ̀rẹ̀, mi tiẹ̀ tí dé orí ọ̀rọ̀ Yàtúndé rárá. Ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ gan mi tí bá dẹ́ni wí ẹ̀ rárá. Bá rí anything, kí n tiẹ̀ tó ní try the rest, kí n tiẹ̀ blocking, mo ti block ẹ̀. Built my confidence. I used to have a low self-esteem due to my upbringing. But do you know what the bully, all the bullies, the backlash, everything, do you know what it did to me? It helped me in building my self-esteem. Ó help me láti build the self-esteem mi. I never knew I could face, I could, you know, I never knew I could face you guys now and converse with you. I never knew I could do that. It strengthened me. Ó fún mi ní that strength, that confidence tí mo need, tí mo fẹ́. Thank you to the Apokojaye family. Apokojaye family, thank you to you guys. That is the best gift ever tẹ́ fún mi. You thought you were dragging me. You thought you were abusing. We are going to fractalize you on the street of Facebook, on the street of TikTok. Facebook ló ń pè bí wàá sáré kàbàkàbà. That's all you thought then. But while you were doing that, you were building me, building me. You created me. Eh? You guys created me. This is what you created. And I'm giving it back to you your own way. Ẹ wá ń kékeré, ẹ fẹ́ kéku o. Wùnmí, Jùmọ̀kẹ́, ẹ rí sítórì gbé fún wọn mọ́ ni. Ẹ gbé sítórì ọkọ mi, àtàràbù àti gbogbo ẹgbẹ́, ẹgbẹ́ tí ìyọkọ mi, ẹgbẹ́ tí ex-boyfriend mi, ẹgbẹ́ tí bàbá mi. Mo dẹ̀ ka gbogbo ẹ̀ báyìí, mo wò pé ah, ẹ́ Yorùbá ní bí kulé ò pa ni, tòde ò lè pa ni. Tá a wá mo rọ́wọ́ ẹ̀, tá a wá mo rọ́wọ́ ẹ̀ o. Èyí tó jẹ́ látọ̀dọ̀ ẹ ló ti wá, mo rí yẹn náà. Tá ń tọ́ lọ́hùn, mo rọ́wọ́ tiẹ̀ náà. Gbogbo yín pátápátá, mo rọ́wọ́ yín.
Babe, aṣọ jáde tẹ́lẹ̀ ni ẹ́ rọ́wọ́ Wùnmí táńtọ́lọ́run ń rọ́wọ́ ẹ àtẹ̀yìn méjì, ẹ̀yìn mẹ́ta kan, gbogbo yín mẹ́fà ní àgbájọ mẹ́fà nídìí àti ìdílé bàbá àti ìdílé ìyá àtọ̀rẹ́ tá ti kọ̀ sílẹ̀ tipẹ́tipẹ́. Mo rọ́wọ́ yín nínú gbogbo nǹkan tó ń gbé síta. Ẹ wá jọ gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn, àtàràbó àti gbogbo ẹ̀ ẹ jọ pọ̀, àtìyá tó lóun lòun bí mi, àtàbúrò tó bí mi lé àbí tó bí lé mi, àtẹ̀bí bàbá ìgbìnrin ọ̀tẹ̀, ẹni abínibí tó ń dani, ọlá ẹ̀jẹ̀ tó dá wá papọ̀, ibi yòówù kó pọ̀ sí alájọbí adájọ́.